Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín ní iléeṣẹ́ BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Aláṣẹ Buhari ní àwọn kan gbìyànjú láti sọ àìbúgbàmù ti bọ́ǹbù kalẹ̀ síbi ẹ̀gbẹ́ afárá Kawo. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 38 ló ti fi ẹ̀wọ̀n gbére jura lórí ẹ̀sùn wípé ó fi tipátipá já ìbálé tó dẹ̀ tó fún ọ̀dọ́mọdébìnrin tó jẹ́ àna rẹ̀ lóyún. Ọwọ́ ọlọ́pàá ló ti tẹ afurasí adigunjalè kan tó jẹ́ ẹni ọdún 25 tí wọ́n sì rí ìbọn gbà lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Delta. Bàbá kan tó jẹ́ ẹni 30 ọdún ló ti ṣe ikú pa àwọn tọmọ-tìyá mẹ́ta pẹ̀lú àdá. Ní ilẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ olóòtú ilẹ̀ Amẹ́ríkà ìyẹn Boris Johnson, òun ló ti yíjú padà báyìí lẹ́yìn ìgbà tó kúrò ní ẹgbẹ́ òṣèlú kan àtúrí kan. Bákan náà ní abala ìròyìn eré ìdárayá, lórí ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON, Sunday Dare ló gbóṣùbà fún ikọ̀ Super Eagles lẹ́yìn ìgbà tí wọ́n ní àmì ayò 2 nígbà tí wọ́n kojú ikọ̀ Guinea-Bissau. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ló ti sọ̀rọ̀ nílùú Kaduna ní ọjọ́ Ọjọ́bọ̀ tó sì rántí wípé bórí tí kò òun yọ nígbà tí ìbúgbàmù bọ́ǹbù kan wáyé ní ẹ̀gbẹ́ afárá Kawo nígbà tó rìnrìn àjò ní ìpínlẹ̀ Katsina ní oṣù kejì ọdún 2014. Buhari náà ló wá wà níbi afárá ọ̀hún eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ tán tí ó di wípé ìṣèjọba El-Rufai ló gbé kalẹ̀, léyìí tó sì ní àwọn ìgbìyànjú kan wà láti jẹ́ kí òun ó bá afẹ́fẹ́ bọ́ǹbù lọ ńbẹ̀. Bákan náà ló wá ní níbi ẹ̀gbẹ́ ọjà tó wà ńbẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ náà ni wọ́n láǹfààní láti jẹ́ kóríkó yọ. Afárá Kawo ọ̀hún náà ló jẹ́ àkànṣiṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó ti dúró, ṣùgbọ́n léyìí tó sì di wípé ó jẹ́ ohun tó ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìnàjò látìgbà tí wọ́n ti yanjú ẹ̀. Lára ìàbẹ̀wò tó ṣe sí Kaduna, aláṣẹ Muhammadu Buhari tún ṣe ìfilọ́lẹ̀ àwọn agbègbè kan eléyìí tí wọ́n ò ti máa ṣe ilé ìtajà àti ohun eré ìdárayá ní agbègbè Murtala Square tó wà ní Kaduna lẹ́yìn ìgbà tí ó ti sọ̀rọ̀ nípa bóyá yóò dúró sí Kaduna tó bá ti parí ìṣèjọba rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò ìgbà tó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ yìí, aláṣẹ Muhammadu Buhari ni wọ́n gbé òṣùbà fún àwọn àkànṣe iṣẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́, nígbà tó sì tún di wípé ó gbóṣùbà fún ìṣèjọba El-Rufai tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n gbìyànjú láti mọ bí wọ́n ti ṣe ohun gbogbo tó tọ́ àti eléyìí tó yẹ, pàápàá tí wọn ò fi ní dáwọ́ dúró lórí àwọn àkànṣe iṣẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́ láti ìsìn títí dìgbà tí wọ́n ò fi yanjú gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó wà nílẹ̀ náà. Arákùnrin oníṣòwò kan ẹni ọdún 38, Ofure Isiakpe, òun náà ló sì di wípé ní ọjọ́jọ́rú ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n gbére lórí ìwà ìbàjẹ́ fún wípé ó fi tipátipá ṣe já ìbálé àna rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 14 tó dẹ̀ tún fún lóyún. Nígbà tí wọ́n sọ̀rọ̀, adájọ́ Abíọ́lá Ṣọládòye náà ló rán Isiakpe lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án ní ìpínlẹ̀ Èkó ní ọdún 2015. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ rẹ̀, Ṣọládòye ló ní àní tí wọ́n ṣe ìdájọ́ náà ló ti fi hàn wípé ó ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án, léyìí tó sì ní wípé ẹ̀ṣẹ̀ òun náà ló lòdì sí òfin ilẹ̀ wa, tó dẹ̀ tún dúró wípé kí gbogbo àwọn òbí kí wọ́n gbìyànjú láti máa gbárùkù ti àwọn ọmọ wọn, kí wọ́n dẹ̀ rí wípé ààbò wọn dájú lórí àwọn ọmọ, léyìí tó sì ní pé kí wọ́n yàgò fún fífi ọmọ ti mọ̀lẹ́bí kankan. Lẹ́yìn ìgbà náà ló dẹ̀ ṣe ìdájọ́ arákùnrin ọ̀hún tó dẹ̀ ní wípé kó fi ẹ̀wọ̀n gbére jura lórí ìwà ìbàjẹ́ tó hù pàápàá sí ọmọ ọdún 14 náà. Àwọn ikọ̀ ọlọ́pàá kan eléyìí tó wà ní Sapele tí ọ̀gá wọn náà jẹ́ CSP Harrison Nwabueze, òun náà ti rọ́wọ́ tó afurasí ìgárá ọlọ́ṣà kan tó jẹ́ ẹni ọdún 25, Leo Okiri, léyìí tí wọ́n sì bá ìbọn ìbílẹ̀ lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ọta méjì.
Bákan náà, afurasí ọ̀hún náà ló wà lára àwọn ìgbìmọ̀ àti igun ìdígunjalè ẹlẹ́ni méjì kan léyìí tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n ṣọṣẹ́ ní agbègbè ojúlé kẹfà ní Òkìrìgbà ní ìlú Sápẹ́lẹ́. Eléyìí náà ló wáyé bó ti di wípé ọ̀kan lára àwọn afurasí náà fẹsẹ̀ fẹ́ níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta léyìí tí CP Ari Mohammed Ali léwájú fún ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá DSP Bright Edafe sì buwọ́lù. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà ló ní bí wọ́n ti dọdẹ yìí náà ló wáyé látàrí bí ọwọ́ ti rá wọn tó, tí èyí tí wọ́n tún sì ní pé àwọn tún ti ń dọdẹ ẹnì kejì tó fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ náà ló ní àwọn afurasí ọ̀hún náà ló di wípé ọwọ́ tẹ̀ wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n gba ìpèjìyà wípé àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu méjì kan tí wọ́n jẹ́ ìgárá ọlọ́ṣà ni wọ́n ṣọṣẹ́ ní agbègbè Òkìrìgbàgà ní ìlú Sápẹ́lẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n débẹ̀ tí wọ́n sì rí wípé àwọn náà farasíkò láti rọ́wọ́ tó àwọn tí wọ́n wà ìbàjẹ́, ṣùgbọ́n tí ọwọ́ tẹ ẹnìkan nígbà tí ẹnìkejì sì fi ẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n wọ́n ti wá ní wípé ìwádìí ti ń lọ lọ́wọ́ báyìí láti mọ ẹnìkejì tó fi ẹsẹ̀ fẹ́ àti bí ọwọ́ ò ṣe bá kóun náà lè fi ojú kàtà òfin. Arákùnrin kan ẹni 30 ọdún, Abubakar Usman, òun ló ti wà ní àtìmọ́lé Ìyàgànkù Magistrate Court eléyìí tó jẹ́ tilẹ̀ẹjọ́ magistrate tó wà nílùú Ìbàdàn ní ọjọ́ Ọjọ́bọ̀ lórí ẹ̀sùn wípé ó pa tọmọ-tìyá mẹ́ta, àwọn kan, ó pa ẹ̀gbọ́n àtàbúrò mẹ́ta. Bákan náà, Usman náà ló ń kojú ẹ̀sùn oníga kan. Ṣáájú náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti ìjọba, ìyẹn Philip Samuel, ló sọ fún ilé-ẹjọ́ wípé arákùnrin ọ̀hún náà ló ṣe ikú pa àwọn ọmọ ìyá mẹ́ta tí wọ́n jẹ́ ọmọ kékeré méjì àti àgbàlagbà kan ní ọjọ́ 13 oṣù kínní nìkan bíi aago 5 ìrọ̀lẹ́ ní agbègbè Òkè Orogún tó wà ní Ṣakí ní ìlú Ọ̀yọ́. Amusan ló ṣe lójú ọ̀rọ̀ pé Usman náà ló fa ikú ọ̀ọ́ni tó jẹ́ ọmọ ọdún 13, ìyẹn Abdullahi Abdulkadir, nípa bó ti di wípé ó fi àdá ṣá ọmọ náà. Wọ́n àfikún wípé Usman yìí ní ọjọ́ kan náà, ní àsìkò kan náà, ní ibì kan náà ló tún ṣe ikú pa ọmọ ọdún 11 míì, Ismail Abdulkadir, pẹ̀lú àdá bákan náà. Nígbà tí wọ́n tún sọ̀rọ̀ náà ló tún ní arákùnrin yìí náà ló tún fi àdá ló fi ṣá ẹlòmíì tó tún jẹ́ ẹni 30 ọdún, ìyẹn Bello Abdulkadir, ní ọjọ́ kan náà, ní àsìkò kan náà, ní ibì kan náà àti ní àkókò kan náà. Ó wá fi kún wípé apààyàn yìí náà ló ti ṣe ẹ̀ṣẹ̀ náà tó sì lòdì sí òfin ilé wa, léyìí tí adájọ́ ẹjọ́ májísírèètì Àmọ́lé Ajímọ̀tì tó sì fi sí àtìmọ́lé tó dẹ̀ sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú sí di ọjọ́ 15 oṣù kẹta fún ìwádìí àti àwọn àròyé tó fi mọ́ àwọn àkọsílẹ̀ eléyìí tó gbọgbọ́n láti lè mọ bí wọ́n ò ṣe ṣe ìdájọ́ arákùnrin náà sí. Ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2023, ẹni tó jẹ́ olórí tẹ́lẹ̀ rí, Ọ̀gágun Abdulsalami Abubakar, òun ló ti ṣe ìkìlọ̀ wípé gbogbo àwọn ẹ̀ka lẹ́ka òṣèlú kí wọ́n ṣọ́ ọ̀rọ̀ tí yóò máa jáde látẹnu àti ìwà tí wọ́n máa wò. Ọ̀gágun Abubakar náà ló sọ̀rọ̀ wípé àwọn tó ń wà lẹ́ka òṣèlú ni kí wọ́n mọ̀ wípé ọjọ́ iwájú àti ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ ní àtẹ́lẹwọ́ wọn. Ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí ọ̀hún náà ló wá ṣe ìkìlọ̀ wípé gbogbo àwọn tó wà lẹ́ka òṣèlú ni kí wọ́n rántí pé kò sí ẹnikẹ́ni tó lè déwájú orílẹ̀-èdè kan tí yóò sì tún fẹ́ kó bàjẹ́. Ọ̀rọ̀ yìí náà ló sọ ní ọjọ́ níbi ìpàdé léyìí tó jẹ́ ti ìkọkàndínlógún lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ajé àti ọ̀rọ̀ àìsí ààbò. Abubakar ló ní pé kí gbogbo àwọn tó wà lẹ́ka òṣèlú kí wọ́n mọ̀ wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀ ní àtẹ́lẹwọ́ wọn, kí wọ́n dẹ̀ mọ̀ bí wọ́n ti máa ṣe dáadáa láti ìsìn lọ. Bẹ́ẹ̀ náà ló ní gbogbo àwọn tó fẹ́ gba ipò ìṣàkóso nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí àti gbogbo àwọn olóṣèlú ní kí wọ́n máa ṣọ́ irú ọ̀rọ̀ tí wọ́n máa sọ, irú ohun tí wọ́n máa ṣe àti ibi tí wọ́n máa rìn sí, pàápàá kí wọ́n rí pé àwọn ṣe gbogbo bó tó àti bó tiẹ̀ léyìí tó sì ní kò sẹ́nì kankan tó lè jẹ́ aṣáájú orílẹ̀-èdè tó ti bàjẹ́ àbí tó ti dàrú, tó ní ipò aṣáájú ló jẹ́ ipò kan tó jẹ́ bí àjọṣepọ̀ tí wọ́n sì tó ní kálukú sì gbọ́dọ̀ kó ipa tiẹ̀ láì dẹ̀ rí wípé apá kan fì ju ìkan lọ àbí kí wọ́n rí wípé ibì kan bàjẹ́ tí kò dẹ̀ tún ní sí àtúnṣe níbẹ̀. Ẹgbẹ́ kan tá a mọ̀ sí Abia Freedom Alliance (AFA), tó jẹ́ ẹgbẹ́ tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aṣáájú ní ti ẹ̀sìn, olókoòwò àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà ni wọ́n ti pe ìpè fún ṣíṣe ìdádúró bí wọ́n ti ń wo ṣíṣe ìdádúró bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe hùwà ìbàjẹ́ nígbà tí wọ́n bá kojú àwọn ọ̀dọ́ ìlú Abia. Eléyìí náà ló wáyé nínú àtẹ̀jáde kan tí wọ́n jìjọ buwọ́lù lópin ìpàdé tó wáyé nílùú Umuahia tí ṣe olú ìpínlẹ̀ náà. Àjọ ọ̀rọ̀ tí wọ́n jọ buwọ́lù ọ̀hún náà ni ẹni tó darí ètò ọ̀hún, Ọmọọba Uzo Nwakachukwu Ìyídà àti Dr. Caleb Àjàgbá, Olóyè Joe Ezearu àtàwọn mìíràn pé wà nílẹ̀ tí wọ́n sì jọ buwọ́lù. Bákan náà ni wọ́n pè é ní ṣíṣe ọ̀rọ̀ aṣáájú àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè yìí, pàápàá Àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá láti lè rí wípé wọ́n jáwọ́ nínú wíwu ìwà kò tọ́ sí àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Abia, bó ti di wípé oníkálukú náà ló ń wá ojútùú sí ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ wọn. Ẹgbẹ́ náà ló tún ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ láti rí wípé wọ́n tẹ̀lé òfin àti ìlànà tó ń orílẹ̀-èdè, pàápàá káwọn náà má ṣe hùwà ìbàjẹ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò. Bẹ́ẹ̀ náà ló fojú kò tọ́ wo àṣìlò agbára àti lílo àwọn egbòogi olóró eléyìí tí ó jẹ́ wípé kò dáa tó tó dẹ̀ tó lè fa wàhálà sínú àgọ́ ara, tí èyí dẹ̀ tó lè di wípé yóò múni ṣìwàhù. Bákan ló wá ní wípé kí wọ́n mọ̀ dájú wípé àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n kọminú nípa ìṣọwọ́ṣiṣẹ́ àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́, tó sì rọ gómìnà láti gbáradì dáadáa kó dẹ̀ tún ṣòkòtò wọn dé, léyìí tí wọ́n ní àwọn ò fẹ́ kí wàhálà kókó ṣẹlẹ̀, léyìí tí àwọn dẹ̀ gbìyànjú láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú àti láti rí wípé ohun gbogbo lọ bó ti tọ́ àti bó ti yẹ, tí kò dẹ̀ ní sí ìjọ̀gbọ̀n kankan àbí eléyìí tí wọn ò sì ní fẹ́ fi àyè gba ìjọ̀gbọ̀n látọwọ́ ẹnikẹ́ni. Ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ìyẹn Gani Adams, ní ọjọ́ Ọjọ́bọ̀ òun ló ti bu ẹnu àtẹ́ tó sì tún fojú kò tọ́ wo àwọn ọlọ́pàá fún wípé wọn ò mú iṣẹ́ wọn bí iṣẹ́ tó láti rí wípé wọ́n dáàbò bo ojú òpópónà Èkó síbàdàn, léyìí tó sì dúró lórí ọ̀rọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ ti ìjínigbé àti ìpànìyàn lójú òpópónà òun ní ìbá má ti ṣẹlẹ̀ bó bá jẹ́ wípé àwọn ọlọ́pàá jọgbà kí àwọn jọ ní àjọṣepọ̀ tó tọ́ àti láti rí pé ètò ààbò tó péye náà wà ńbẹ̀. Ẹni tó jẹ́ àgbọ̀jẹ̀ ilẹ̀ Yorùbá òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tó sọ̀rọ̀ lórí àwọn ìkọlù tó wáyé sí àwọn arìnrìnàjò, léyìí tó dẹ̀ jẹ́ látọwọ́ àwọn aṣèkọlù ní ojú òpópónà náà. Adams yìí náà ló jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ àwọn ẹkùn ọ̀rọ̀ ààbò ti ẹkùn gúúsù ìlà oòrùn, pàápàá pẹ̀lú ẹgbẹ́ àwọn tọ́rọ̀ kàn tá mọ̀ sí SSSG, tó yìí sọ̀rọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún nínú àkọ́ránṣẹ́ tí wọ́n kọ sí àwọn ọlọ́pàá ní oṣù kẹsàn-án ọdún tó kọjá ni wọ́n béèrè fún àjọṣepọ̀ tó gbọgbọ́n pẹ̀lú wọn láti lè fọwọ́sowọ́pọ̀ kí wọ́n jìjọ máa ṣọ́ ojú òpópónà Èkó sí Abẹ́òkúta láti lè rí wípé ọ̀rọ̀ ààbò náà ló múnádóko. Àmọ́ ìdí tó fi béèrè ìbéèrè yìí náà ni wípé wọ́n fẹ́ lo agbára àti ohun tí wọ́n ní láti lè rí wípé ààbò tó dájú wà ńbẹ̀, pàápàá kí wọ́n lè pọ́wọ́ ìwà ìjínigbé, olè jíjà, ìpànìyàn àti àwọn ìwà àbàjẹ́ míì lẹ́kùn ọ̀hún. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n wá fi àkọ́ránṣẹ́ náà ránṣẹ́, léyìí tí wọ́n sì kọ sí ọ̀gá àgbà ọlọ́pàá, àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì, àwọn tí wọ́n ń darí ọ̀rọ̀ ààbò eléyìí tá a mọ̀ sí DSS àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Adams tó koro ojú sí ìwà ìjínigbé àti ìpànìyàn tó ń lọ lójú ọ̀nà ọ̀hún ló sì ní gẹ́gẹ́ bí ipò òun gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, òun ti gba ọ̀pọ̀lọpọ̀ ìpè láti ọ̀dọ̀ àwọn èèyàn nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ojú òpópónà Èkó sí Abẹ́òkúta, tó dẹ̀ ní ọ̀nà ọ̀hún ló ti di ọ̀nà kan tó ń ba àwọn èèyàn lẹ́rù báyìí tí wọn ò sì fẹ́ gbà, léyìí tó wá ní àwọn oníkẹ̀tì o nínú akitiyan àwọn láti rí wípé ètò ààbò tó dájú wà lẹ́kùn gúúsù oòrùn, pàápàá fún gbogbo àwọn olùgbé ibẹ̀, tí wọ́n dẹ̀ rí wípé gbogbo ìwà ìjínigbé, ìṣèkọlù, ìdigunjalè lákàkiri eléyìí tó lọ pàápàá láwọn ojú òpópónà náà ló di àfihẹ́yìn tí eégún fiṣọ, tí àwọn òdẹ̀ tún ní fẹ́ rí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ mọ́, léyìí tó tún lè di wípé yóò kó bá ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Nílẹ̀ òkèèrè, àwọn tí wọ́n ń gbárùkù tí olóòtú ilẹ̀ Amẹ́ríkà ìyẹn Boris Johnson ló ti di wípé wọ́n ti ti àwọn ọ̀nà pa ní ọjọ́ Ọjọ́bọ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ kan ṣẹ́yọ lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì eléyìí tí wọ́n ti gbìyànjú láti rọ aṣáájú wọn lóyè. Ẹnìkan tó jẹ̀bi ẹni tó dúró ti ọ̀rọ̀ Johnson náà ló ti sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfìdímọ́lẹ̀ eléyìí tó farahàn ní orúkọ olóòtú ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n gbìyànjú láti rọ̀ ọ́ lóyè kí wọ́n sì fi ipò rẹ̀ fún ẹlòmíì. Àmọ́ ọ̀rọ̀ ọ̀hún tó wáyé ní ọjọ́ Ọjọ́rú náà ló fi hàn wípé Johnson yìí náà ló sì dúró gẹ́gẹ́ bí alátakò wọn, ṣùgbọ́n tí wọ́n gbìyànjú láti rí wípé gbogbo nǹkan lọ láìsí tún fa ìfẹ̀hónúhàn kankan ní ẹ̀ẹ̀mejì, nígbà tí ẹni tó tún jẹ́ adarí àwọn ẹ̀ka tó rí sọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ tó rọ̀ wọ́n wípé kí wọ́n rí wípé wọ́n sún ìrònú wọn láti má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó túbọ̀ tún dá yánpọnyánrin sílẹ̀, nítorí Johnson ti gbìyànjú báyìí láti yí ojú padà sí wọn lẹ́yìn ìgbà tó di wípé wọ́n ti kọ́kọ́ yíjú padà sí tí wọn ò dẹ̀ tún fẹ́ ní oróyè mọ́. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá ìyẹn Sunday Dáre ló ti gbóṣùbà fún ikọ̀ Super Eagles fún wípé wọ́n fakọyọ tí wọ́n sì tún gbégbá orókè nígbà tí wọ́n kojú ikọ̀ Guinea-Bissau léyìí tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí wọ́n gbá kẹ́yìn pẹ̀lú ti nínú ìdíje ti AFCON léyìí tó wáyé ní orílẹ̀-èdè Cameroon. Ẹni tó jẹ́ alákòóso ọ̀hún náà ló ní Eagles ló ti fi hàn wípé wọ́n dúró lórí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n gbọ́ tí wọ́n sì tún perégedé kọjá eléyìí tí wọ́n wò tẹ́lẹ̀. Bákan náà ló gbóṣùbà fún ìfọmọnìyàn ṣe wọn àti àjọṣepọ̀ ńlá tó wà láàrin wọn láti rí wípé wọ́n tún fakọyọ ju tẹ́lẹ̀ lọ. Ikọ̀ Super Eagles yìí náà ni wọ́n ò tún pẹ̀fẹsẹ̀wọnsẹ̀ tí AFCON tó jẹ́ ti ẹlẹ́ẹ̀kẹrìndínlógún rẹ̀ ní ọjọ́ Sunday tó jẹ́ ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ 23 oṣù táwa yìí ọdún 2022. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé léyìí tá a ti kà sí etí ìgbọ́yín, àmọ́ kó tó di wípé àdánidúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. A ti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé aláṣẹ Buhari ní àwọn kan gbìyànjú láti ju bọ́ǹbù mọ́ ní ẹ̀gbẹ́ afárá ti Káwó. Bákan náà láti mú wá sétí ìgbọ́yín pé arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 38 ló ti fi ẹ̀wọ̀n gbére jura lórí ẹ̀sùn yìí pé ó fi tipátipá bá àánú rẹ̀ tó jẹ́ ọmọdé láṣepọ̀ tó dẹ̀ tó fún ní oyún. Bákan náà làwọn wá sétí ìgbọ́yín pé ọwọ́ ọlọ́pàá ló ti tẹ afurasí adigunjalè kan tó jẹ́ ẹni ọdún 25 tí wọ́n dẹ̀ rí ìbọn gbà lọ́wọ́ rẹ̀. Arákùnrin kan tó jẹ́ ẹni ọgbọ̀n ọdún ló ti ṣekú pa àwọn ọmọ ìyá mẹ́ta pẹ̀lú àdá. Ní ilẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ olóòtú ilẹ̀ Amẹ́ríkà yẹn Boris Johnson ló ti gbìyànjú láti yíjú padà báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ àti ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lábala ìròyìn eré ìdárayá nípa ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje ti AFCON, Sunday Dare òun ló gbóṣùbà fún ikọ̀ Super Eagles lẹ́yìn àmì ayò 2-0 tí wọ́n nígbà tí wọ́n kojú ikọ̀ Guinea-Bissau. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ lè tún tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín ní iléeṣẹ́ wa BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ó tún máa fi pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.